Ẹ pè àwọn ènìyàn wọlé. Mo kí gbogbo ènìyàn pátápátá. A ní ìṣẹ́jú díẹ̀ láti gbàdúrà. Ẹ jí àwọn tó wà available kan sọ fún àwọn kan pé kán darapọ̀ mọ́ àdúrà. Àkókò àdúrà la wà yìí. Àkókò àdúrà la wà yìí.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ ń yọ̀ o.
Ẹ pè àwọn ènìyàn.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ ń yọ̀ o.
Ṣubú alágbára ẹ̀sùn àkíyèsára.
Ìṣubú alágbára èsùn wọn kíyèsára.
Ọ̀pọ̀ àwọn tó ń wò ọ́ ló ń retí kó rè.
Ọ̀pọ̀ àwọn tó ń wò ọ́ ló ń retí kóre lulẹ̀. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára gidi.
Akérọ̀pọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ò kíyèsára gidi.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
I welcome everybody.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
Mo kí gbogbo ènìyàn káàbọ̀.
Ìṣubú alágbára ẹ̀sùn wọn kíyèsára.
Ọ̀pọ̀ àwọn tó ń wò ọ́ ló ń retí kó rè lulẹ̀. Victoria, God bless you.
Lẹ́yìn rẹ̀ o, kíyèsára gidi.
Fóònù mi kejì ẹnu lé.
Mo ti rọ́bà tó dẹrú rí láyé kan yìí náà ni.
Sọ fún ẹnìkan kó sọ fẹ́nìkan.
Mo ti dágbègbè tẹ́rù ti padà wájọba. Ipò tí ìwọ wà tí o kò èjì kárọ̀tì.
Ẹnìkan wà níbẹ̀.
Ẹnìkan wà níbẹ̀ ní ìjẹta òǹdà. Ọjà lọ kíyèsára. Alágẹmọ tó rìn jẹ́jẹ́
Ikú ń pa wọ́n.
ká má ṣẹ̀ṣẹ̀ sọ tọpọlọ tó ń jara rẹ̀ mọ́lẹ̀.
Atúntẹ̀tẹ̀ tọpọlọ tó ń jara rẹ̀ mọ́lẹ̀.
Jàyé níwọ̀nba o díẹ̀díẹ̀ ó léwu gidi. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára mo sọ o.
Adérọ̀pọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ò kíyèsára gidi.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ. Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
Ọmọ ṣe jẹ́jẹ́ o ẹni.
Ìṣubú alágbára ẹ̀sùn wọn kíyèsára. Ọ̀pọ̀ àwọn tó wọ̀ ọ́ ló ń retí kórè lulẹ̀. Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára gidi.
I welcome everybody.
Ìgbà rẹ ló dé táyé ń pariwo orúkọ rẹ.
Ayé ń pariwo
Àsìkò rẹ ló dé tí wọ́n ń dù ọ́ máa ṣọ́ra. Ayé ò kí ń pọnmọ látòwúrọ̀ títí dalẹ́.
látòwúrọ̀ títí dalẹ́.
Bí wọ́n bá ń sọ fún ọ, máa jó nìṣó àwà lẹ́yìn. Má jorí rẹ̀ wújú o, ajóbojú ẹ̀yìn wo ní kojó. Ṣèrántí aláwìyé, a ó mìíràn jọba ẹ̀rẹ̀kú ẹwẹ́lẹ́.
A ó mìíràn jọba ẹ̀wẹ̀kú ẹwẹ́lẹ́.
Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára mo sọ o.
Lẹ́yìn rẹ̀ ò kíyèsára gidi.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ. Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ. Ìṣubú alágbára ẹ̀sùn wọn kíyèsára. Ọ̀pọ̀ àwọn tó ń wọ̀ ọ́
Ló ń retí kó lè lulẹ̀.
Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára gidi.
I welcome everybody in the name of God.
Wòpò aṣojú ńlá tolúwa fi ọ sí yẹn.
Ipò aṣojú ńlá tó fi ọ́ sí ìwọ ní ní ìlọ́hùn.
Ìwọ ni ní ìwọ ni lọ́hùn. Oore ọ̀fẹ́ ńlá ni táyé bá ò rí ọ, kò sẹ́ni jẹ́ dàsẹ̀ pa lẹ́yìn rẹ̀.
Orí ọ̀fẹ́ ńlá ni. Wọn ò pàṣẹ lẹ́yìn ẹ o.
Olúwa mọ̀ pé ó kù ju òṣùwọ̀n kò tó fi ọ ṣe.
Olúwa mọ̀ pé o kójú òṣùwọ̀n ló fi ọbẹ̀.
Ṣùgbọ́n máa gbọ́ o, èyí tó bá mi lẹ́rù.
Máa gbọ́, ó tó bà mí lẹ́rù rèé o.
Ó ti fi ọ́ sípò tán ló ti ṣètò àdérọ́pò mìíràn o.
Ó tún ṣètò ẹlòmíì. Tóró mọ̀ pé èèyàn ni ọ́. Ó mọ̀ pé ènìyàn ni ọ́.
Ó mọ̀ pé nìyẹn ni ọ́, ó lè ṣìwàwù lọ́jọ́ kọ́jọ́.
Ó lè sì wà wù lọ́jọ́. Ó mọ̀ pé rùpẹ̀ ni ọ́.
Kò lè jáǹkulẹ̀ lọ́jọ́ kan. Kò ní dúró dègbà yẹn kó tó ṣètò àdérọ́pò mìíràn.
Àdìrọ́pò
Ọlọ́run eléètò ìbà má jẹ́ ń ṣẹ̀ ọ́ o.
ìbà rẹ̀ ṣe ọ́ o. Èmi náà ní Adérọ́pò.
Wòlíì Élì ṣubú dẹrù Sámúẹ́lì gbé.
Samuel gbé.
Adérọ́pò ọba Sọ́ọ̀lù ní Dáfídì.
I welcome everybody. Baba Adégbọlá, God bless you, sir.
Mo mọ̀ pé mi náà ládérọ́pò lẹ́yìn mi. Ṣùgbọ́n mo ń gbà ó, ìwọ Ọlọ́run eléètò.
Adéwọlé Rasida to God bless you. Tèmítọ́pẹ́, God bless you.
Má jẹ́ ń ṣìṣe, kọ́ mi láti kíyè sára.
Tèmítọ́pẹ́ Ògúnsìmí, God bless you.
Kàdérọ́pò mọ́ gbàpò mi láì tó àkókò.
Jọkẹ́, you are blessed in Jesus' name, ma. Ooo.
Adérọ́pò ń bẹ lẹ́yìn wa ò, kíyèsára gidi o.
Lẹ́yìn rẹ̀ ò kíyèsára gidi. Ṣe jẹ́jẹ́.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
Adébáyọ̀, God bless you. Prince Adeniyi, God bless you.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
Ìṣubú alágbára èsùn kíyèsára. Ọ̀pọ̀ àwọn tó ń wò ọ́ ló ń retí kórè lulẹ̀. Adérọ̀pọ̀ ń bẹ lẹ́yìn rẹ̀ ò kíyèsára gidi.
Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ. Ọmọ ṣe jẹ́jẹ́ o, ẹni òkè ilẹ̀ yọ.
Arẹwà
Ìṣubú Ẹ̀sùn wọn kíyèsára.
ẹ̀ ní dààmú láyé. Prince Adeniyi, God bless you.
Àwọn tó wọ̀ ọ́ lórí
Johnson Ruth, God bless you ma.
Adérọ́pò ń bẹ lẹ́yìn rẹ̀ o, kíyèsára.
Olúwa má jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ń ṣẹ̀ ọ́. Bí òjò ìbínú Ọlọ́run bá rọ̀, kò sí ẹni tó lè gbé e.
Bẹ́ẹ̀ni.
Ẹ pe àwọn ènìyàn wọlé. Ó kù ìṣẹ́jú 2. A fẹ́ gbàdúà. A fẹ́ wojú Olúwa. A fẹ́ bá Ọlọ́run sọ̀rọ̀. A fẹ́ bá ẹni tó dá yé àtọ̀run sọ̀rọ̀.
Olúwa má
Jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ń rí ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run o,
kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà o.
Olúwa má jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ń rí ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run o, kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà.
Ìbínú rẹ̀ bá sọ̀kalẹ̀
Bọ́ bá sọ̀kalẹ̀ sórí òkè, òkè á gbiná o.
Ìbínú rẹ̀ bá sọ̀kalẹ̀ sórí ilẹ̀.
Bọ́ bá sọ̀kalẹ̀, ilẹ̀ á rí o.
Ilẹ̀ á rí. Òkun bá gbàlejò.
Bókun bá gbàlejò ìbínú rẹ̀, á gbẹ dànù.
Òkun á gbẹ Ìbínú rẹ̀ kẹ̀ orí mi ò gbé yàrá má jẹ́.
Olúwa má jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ń rí ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run o, kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà o. Ọlánìpẹ̀kun, God bless you. Michael Babalọlá, God bless you.
Ọlọ́run ẹ̀san Ọ̀kàkà
Èmi Tọ́pẹ́, you are blessed. Oyin Olúwa, God bless you. Jùmọ̀kẹ́, God bless you.
Màmá sáré iná tó jó ti kanra.
Èmi Tọ́pẹ́, you are blessed. Mọ́túnráyọ̀, God bless you.
Ohùn rẹ̀ ló fà kédàríyá olóhùn àìrí.
Ee,
Ẹni ó bínú Láàyè ilé wọn.
Ẹni ó bínú sí. Má dà oró.
Ìbínú rẹ̀ ní orí mi ò gbé. Jàre má jẹ́
Ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ rí ìbínú ẹ. Òjò ìbínú Ọlọ́run o, kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà o. Ó kù ìṣẹ́jú kan ṣoṣo. A fẹ́ wọnú àdúrà.
Ogun ayé bá dojú kọ nìyẹn.
Hey,
Ìrètí sì ń bẹ.
Ṣùgbọ́n bí ogun Ọlọ́run bá dìde,
Gbóná tó yẹn.
òun ló lè ogun èṣù ní solúsàn.
Ẹni tó bá rí
Ẹni bá rí ìbínú Ọlọ́run ní ìṣẹ́jú kan, ó bẹ nínú ewu.
ló ń bẹ nínú
Má jẹ́ ń ṣẹ̀ ọ́.
láyé.
Olúwa má jẹ́ rí ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run o, kó má ṣe rọ̀ sórí mi. Bàbá má bá mi jà o.
Olúwa
Má jẹ́ ń ṣẹ̀ ọ́. Olúwa má jẹ́ rí ìbínú rẹ. Òjò ìbínú Ọlọ́run o.
Má ṣe rọ̀ sórí mi, bàbá má bá mi jà o.
Mo gbé Olódùmarè ga ní alẹ́ òní. Ẹni tí ó ń béèrè orin yẹn, orin Elijah Ọlọ́run ọ̀sọ́ bẹ́ẹ̀, ètò pé àkọlé rẹ̀ ní ijó odi, òun nìyẹn. Mo gbé ẹni tó ní ayé àti ọ̀run ga. Ẹnìkan ó pe ẹnìkan wọlé, ẹ jẹ́ á gbàdúà. Ohun tí ayé ńlá kọjá, àdúà la nílò.
Bẹ́ẹ̀ni.
Ohun tí orílẹ̀-èdè ńlá kọjá, àdúà la nílò. Ohun tí ilé kọ̀ọ̀kan ńlá kọjá, àdúà la nílò.
Bẹ́ẹ̀ni bàbá mi.
Ohun tí ìdílé kọ̀ọ̀kan ńlá kọjá, àdúà la nílò. Ohun tí ẹbí àtọmọ kọ̀ọ̀kan ńlá kọjá, àdúà la nílò. Ohun tí iṣẹ́ ẹnì kọ̀ọ̀kan ńlá kọjá, àdúà la nílò. Ohun tí gbogbo ayé ńlá kọjá, àdúà ló nílò.
Àdúrà ni.
Ilẹ̀ nílò àdúà. Gbogbo ohun tí Ọlọ́run dá, ó nílò àdúà ní àkókò yìí. Olúwa má jẹ́ n ṣẹ̀ ọ́, má jẹ́ n rí ìbínú rẹ.
Má jẹ́ n ṣẹ̀ ọ́.
Òjò bínú Ọlọ́run bó bá rọ̀, kò sẹ́ni tó lè forí gbé.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo àrùn ẹgbọ́, àrùn ẹyọ kan ṣoṣo bó ṣe mi ayé, ẹ̀rí bó ṣe milẹ̀ ọba.
Bẹ́ẹ̀ni.
Kò tí ì tú ọ̀kan nínú ètò kọlù Íjíbítì.
Bí ìsìn Ọlọ́run.
Nínú gbogbo àrùn tó kan Íjíbítì kò tí ì tó kan. Bí Ọlọ́run ọba sì bínú kì í sí wàhálà.
Bẹ́ẹ̀ni o.
Túláàsì ò lè wọ̀lú kí Ọlọ́run kọ́ mọ́mọ́.
Ọ̀rọ̀ máa mọ̀ sí.
Wàhálà kan ò lè dé kí Ọlọ́run kọ́ mọ́mọ́. Ẹ sà, Bíbélì wípé bí Ísírẹ́lì bá ṣe búburú níwájú Ọlọ́run, ó ní Olúwa á fà wọ́n lé Mídíánì lọ́wọ́.
Yes.
Mídíánì á pọ́n wọn lójú. Bí Ísírẹ́lì bá ronú pìwàdà, Olúwa máa dójú kọ Mídíánì padà, á gbà wọ́n padà. Ẹ wo ẹ̀ṣẹ̀ lónírúurú ní ilẹ̀ ọba sílẹ̀ ọba, ẹ wo ẹ̀ṣẹ̀ ní ìlú sí ìlú, ẹ wo ẹ̀ṣẹ̀ ní ìletò sí ìletò. Mo tẹnumọ́ ní àná, ọkùnrin ń fẹ́ ọkùnrin, obìnrin ń fẹ́ obìnrin, pásítọ̀ ó ń ṣe ògògùn, pásítọ̀ rí èèyàn mọ́lẹ̀ lórí pẹpẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹgbọ́ta là ń ṣiṣẹ́ fún iṣẹ́ Olúwa yìí gan-an. Ṣé iṣẹ́ Ọlọ́run là ń ṣe àbí iṣẹ́ oúnjẹ? Pásítọ̀ ń sọ fọ́mọ ìjọ pé ẹni tẹ́ ẹ̀ bá ti rí mọ́ ní ṣọ́ọ̀ṣì ẹ gbọ́dọ̀ kí mọ́. Ṣé ọmọ ìjọ là ń wá àbí ọmọ ọ̀run?
Bẹ́ẹ̀ni.
Ṣé ọ̀dọ̀ Ọlọ́run là ń jèrè ọkàn sí ni àbí businessman ni wá?
Dára wa.
Ìránṣẹ́ Ọlọ́run ò dúró lórí òtítọ́ mọ́. À ń ká pásítọ̀ mọ́lé aláwo, ẹgbẹẹgbẹ̀rún pásítọ̀ dolóògùn, pásítọ̀ wá agbára bàǹtẹ́rì, ọmọ ìjọba pásítọ̀ níbi ó ti ń sóògùn. Pásítọ̀ sọ pé kó múlẹ̀ pòun ò ní sọ ọ́ ta, ó múlẹ̀ tán o. Pásítọ̀ rò pé yóò sọ ọ́ pa ọmọ kan nínú ọmọ ìjọ yẹn. Ẹ sà, ibo là ń lọ gan-an? Kí ẹ gbọ́ kidnapper níbí, ìlú ń dìde ogun sílùú, àìsàn kan ṣoṣo, gbogbo òlú tó fẹ́ bára wọn jagun sì rọ, wọ́n rọ wọ̀ torí pé wọ́n rí ẹyọ kan ṣoṣo. Àìsàn kan ṣoṣo, orílẹ̀-èdè tí ń dìde síra wọn, wọ́n sì wálẹ̀ wọ̀ torí wọ́n rí ẹyọ kan ṣoṣo.
Àìsàn kan.
Ọbẹ̀ ayé wò lẹ́ẹ̀kan ṣoṣo, ọkàn tuntun ayé ni gbégbá mò ń wò yín ràn nígbà yẹn lẹ́ ń ṣe tó wù yín, ṣùgbọ́n tí ń bá tutọ́ lẹ́ẹ̀kan kò sí bàbá ẹni tó lè gbé.
Ìsìn Ọlọ́run. Ayérayé. Kò sí.
A ti kú ò níwájú Ọlọ́run, a ti lọ wájú ara wa, a pè Ọlọ́run gan sójú iṣẹ́ mọ́, ara wa la pè sójú iṣẹ́. Láti ilé orí pẹpẹ nìdájọ́ ó ti bẹ̀rẹ̀.
Yes.
Wòlíì Olódùmarè, ìwọ mọye tó gbà béèyàn bá lógun kó o tó gbàdúrà fún. Bí ó bá lówó ogun ò lè ṣẹ́. Owó mélòó ni Jésù gbà? Olúwa má jẹ́ n rí ìbínú ẹ̀.
Olúwa má jẹ́ rí ìbínú.
A fẹ́ gbàdúrà, ẹ máa pe àwọn èèyàn wọlé.
Bàbá
Ó ń fi sí Olúwa gbowó, ọkọ ilé mẹ́jọ mẹ́sàn-án, a sì èrè ń kọ̀rọ̀ jọ láì mẹ́ni tí ó lò ó.
bàbá má jẹ́ rí ìbínú. Ayérayé má jẹ́ rí èyí tí ó na.
A fẹ́ràn ayé púpọ̀, a gbé ayé lékè, ayé tá a gbé lékè tá a fẹ́ràn, ó kórìíra wa. A làágùn nínú ayé, a gba ọ̀rọ̀ lọ́wọ́ ayé, a fi kọ́lé nínú ayé, a parí ilé nínú ayé. Ayé bínú wa, wọ́n lé wa jáde ní ọ̀sán gangan. Àwọn ọmọ wa fẹ́ jókòó lórí níta àgbà lọ́wọ́ ayé. Ayé ní kò lè ṣeé ṣe, wọ́n gbógun ti àwọn ọmọ padà. Àwa gbọ́n bá a ṣe gba nǹkan lọ́wọ́ ayé tá a fi tún ayérayé ṣe. A gbàgbé pé ayérayé nìsinmi, ayérayé níbi ìfọ̀kànbalẹ̀. Boko Haram ojú òní tí ń dún màhúrú màhúrú, wọ́n lọ sinmi torí wọ́n rí Boko Haram tó ju Boko Haram lọ lọ́run.
Bẹ́ẹ̀ni.
Olódùmarè ni mò ń sọ nípa ẹ̀. Awu ìwà yìí, ẹ̀gbọ́n ń jí àbúrò gbé, àbúrò ń jí ẹ̀gbọ́n gbé, ọmọ ń fòbí sóògùn owó, kò tiẹ̀ wá sí ìbẹ̀rù Ọlọ́run mọ́. Asọ́ra wa di Olódùmarè. Ìdí tí ìbínú Olúwa fi dìde nìyẹn. Àfi bí a bá wá ojú Olúwa, bí mo bá sé ọ̀run, tí mo bá ní kí òjò ọmọ rọ̀, tàbí tí mo bá pàṣẹ fún àjàkálẹ̀ àrùn kó jẹlẹ̀, àwọn èèyàn mi tá à ń pe orúkọ mi mọ́, tí wọ́n bá wá ojú mi, tí wọ́n rí ara wọn sílẹ̀, tí wọ́n gbàdúà, nígbà náà ni màá gbọ́ látọ̀run wá. Èmi ò wo ilẹ̀ wọn sàn. Ọgbọ́n là ń dá àìsàn tọ́lọ́run ò wòsàn, kò sẹ́ni ó lè wòsàn.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ Olúwa la nílò. Gbogbo eléyìí tá à ń ṣàròyé yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run lágbàáyé, a ṣe sọra wa síwájú Ọlọ́run. Àìsàn yìí fẹ́ ṣẹlẹ̀ ní Nínéfè, odidi Nínéfè fẹ́ parun, ṣùgbọ́n Nínéfè ronú, wọ́n yanra wọn sí àwẹ̀ pé gbogbo ayé ẹjẹ́ àgbàwẹ̀ ká má bàa parun.
Wòlíì tí Ọlọ́run rán kò tiẹ̀ ṣe ń tọ́lọ̀ ní ó ṣe gan, ṣùgbọ́n Nínéfè ronúpìwàdà.
Bẹ́ẹ̀ni.
Ìbínú Olúwa kúrò lórí Nínéfè. Ayama kavaru amasadalikapa.
Ayérayé o.
Bá ọba jogún ayé, bá ọba dáyérayé, olòṣì burúkú ni ọ́. Ó ní ayé ṣùgbọ́n láyérayé. Ìbọn ọba báyé dá ọmọ láyé tí wọn ò dá ọmọ láyérayé, ẹkún rẹ ni ó pọ̀ jù, torí wọ́n ti mọ̀ ọ́ láyé. Ọ̀ràn tí ọlọ́rọ̀ àti ọkùnrin Lásàrù yẹn tó jọ dí ọ̀run, ọlọ́rọ̀ gbádùn ayé o, ọjà yí ayé dàmọ̀, ṣùgbọ́n ọ̀run ọ̀dàmọ̀.
Bẹ́ẹ̀ni. Ọ̀run ò dáhùn.
Ó dí ọ̀run, ọ̀run rí jẹ́ tiẹ̀, ó padà sínú iná.
Ayérayé.
Ó ní ìka omi, omi mélòó ni ìka fẹ́ kàn? Ọ̀gá, ṣé ìwọ tiẹ̀ ń ronú ayérayé? Ọmọ yẹn ni o ti dá lóró. Ìwọ bá a ṣe ń pè ọ́ wájú Ọlọ́run ló ń padà sínú òkùnkùn. Òkùnkùn ló fi sagbára rẹ̀, ó sì ń retí Olúwa nínú àánú. Ọ̀gá, jáde padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Bí ẹlẹ́ṣẹ̀ bá ronú pìwàdà, Ọlọ́run ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ o, bí ó ṣe kó ronú pìwàdà. Ohun gbogbo tí à ń là kọjá, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní ilé ọba, ó wọ àárín àwọn ìjòyè, ó wọ pírẹsidẹ́ǹsì àtolórí orílẹ̀-èdè gbogbo. Kálukú ń ṣèdájọ́ ara rẹ̀. Àgbàkọ́lọ́run ó ṣèdájọ́ orílẹ̀-èdè mọ́. Orílẹ̀-èdè sọ pé bí mo ṣe fẹ́ nì. Aláṣẹ orílẹ̀-èdè mú olódodo, wọn fìyà jẹ, torí wọ́n wù wọ́n ká máa ṣèdájọ́ tó wù wọ́n. Àwọn tí à ń wò bí ẹni òkè, wọ́n ní ẹ̀mí Ọlọ́run òkè. Ìwà tí ń bẹ lọ́wọ́ wọn ni wọ́n wù. Aláṣẹ tí ń bẹ lókè, ó ń ronú pé lágbájá sẹ̀mí, ó wá ń gbẹ̀san. Nígbà tó débi agbára tán, ó gbàgbé pé tolúwa ni ẹ̀san.
Yes.
Kálukú wá ń gbẹ̀san ara wọn. Ọ̀gá, ìwọ náà lẹ́nìkan sí ọ̀rí ọ̀sáàkì ẹ̀ níbi iṣẹ́, ó níyàwó, ó ní ọmọ, ó ní màmá tí ń fún lówó oúnjẹ, ó lẹ́nìkan tí ń bọ̀ ọ torí ipò sẹ̀ ọ́, ó fi gbogbo wọn sínú ebi. Ebi ìwọ náà bímọ, ṣebí ìdájọ́ ń bọ̀. Gbogbo wòlíì, gbogbo pásítọ̀, gbogbo èèyàn dàbí aláìlágbára. Ẹ̀yin alágbára ayé, ẹ̀yin tẹ́ ẹ̀ ti ríra yín bí alágbára tẹ́lẹ̀, ẹ mú apá yín wálẹ̀. Kò sí agbára lọ́wọ́ yín, ọwọ́ Olódùmarè ló wà.
Yes.
Ẹ̀yin tẹ́ ẹ ríra yín bí Ọlọ́run, ẹ̀yin tẹ́ ẹ gbéra yín kalẹ̀, ẹ múra yín wálẹ̀. Gbogbo bọ́dìgàìdì tó ń kó rìnrìn àjò, ó bí nísìn nígbà kòrónà dégbòrò, ó ṣe máa kó wọn ká máa àrẹ́sì ẹ̀, torí alágbára kan bẹ ní ọ̀run tí máa mú alágbára lẹ̀.
Bẹ́ẹ̀ni. Yes.
Ọkùnrin kan ó jí àwọn alágbára ní ìlú Ìbàdàn yìí, wọ́n wá rí mi bí ọdún díẹ̀ sẹ́yìn, wọ́n ríran kú sí wọn, wọ́n ní wọ́n ó kú, wọ́n sì jí alágbára ẹlẹ́sìn kejì yẹn ni. Wọ́n wá wá bá mi ọjọ́ tí wọ́n ń bọ̀, àwọn ọlọ́pàá 16 ló tẹ̀lé wọn. Wọ́n gbé mọ́tò méjì, oná fi líìdì wọn dé. Nígbà wọ́n dé, wọ́n ní ikú ni o, pásítọ̀ máa wò mí ràn. Mo ní bòpó 16, gbogbo wọn níbọn lọ́wọ́, ẹ jẹ́ wọn dúró lẹ́nu ọ̀nà, bí kú bá yọjú ẹ jẹ́ wọn rọ̀bà lù.
Pẹ̀lú mú
Wọ́n ní pásítọ̀, ṣé bó o ṣe rí mi sí òdùn mọ́ nínú ni, má jẹun kú báyìí, ṣàánú mi, gbé mi gorí òkè tó lọ fẹ́ gbé mi gùn. Mo ní gbogbo àwọn security ńkọ́, ó ní mo fi wọ́n dẹ́mọ́ ni wọ́n lè bá ikú jà. Ìyẹn ni pé kò sí ẹni tó lè bá ikú jà, kò sẹ́ni tó lè bá Ọlọ́run jà. Ẹnìkan ṣoṣo ló bá jà rí, ẹni ó bá ikú jà rí tó ṣẹ́gun ikú, ó mú ikú ni o, ó dé, ó wá gbé mi. Wọ́n bi pé kí ló dé tó fi gbé mi? Ó lóun lágbára lórí ikú ló fi gbé mi. Ó ní ikú dàbí òkèlè oúnjẹ kan tó ń jẹ. Wọ́n wá béèrè pé ebi kú alẹ̀ ń jò ní, nígbà ó gbé kú mi tán, wọ́n béèrè pé kí ló dé tó rí gbé mi? Ó nítorí àṣẹ ń bẹ nínú mi. Ó ní àṣẹ ń bẹ lára mi. Wọ́n ní kí làṣẹ tí ń bẹ lára rẹ̀? Ó ní mo gbé ikú mi ní ìṣẹ́gun. Ó ní ikú oró rẹ̀ dà, ìsà òkú ìṣẹ́gun rẹ̀ dà.
kú ìṣẹ́gun
Ẹnìkan ṣoṣo tó bá ikú jà tó ṣẹ́gun ikú nìyẹn.
Jésù Kristi.
Ó ní Jésù Olúwa wa. Kò sórúkọ mìíràn tá a fún alábí ọ̀run tó kọjá orúkọ Jésù. Ó gbé ga gidigidi, ó fún ní orúkọ kan, ó borí gbogbo orúkọ, pé ní orúkọ Jésù kí gbogbo eruku ó máa wólẹ̀, kí gbogbo àwọn jẹ́wọ́ pé Jésù lolúwa.
Bẹ́ẹ̀ni. Kí gbogbo eékún Olúwa.
Òun ló ṣẹ́gun ayé. Ẹnìkan tó ṣẹ́gun ayé nìyẹn. Mo wá gbàdúrà, ẹnìkan sàmì, afẹ́fẹ́ ikú ò ní wọlé rẹ.
Ẹ̀mí mímọ́. Àmín Jésù Kristi.
Ẹ pè àwọn ènìyàn wọlé. Ayamasadalika varua ẹdàlùmọ̀ká varu kẹdà.
Ayérayé o. Ẹ̀mí mímọ́.
Afẹ́fẹ́ ibi kò ní wọnú ilé rẹ.
Mímọ́. Àmín Jésù.
Afẹ́fẹ́ ibi kò ní wọnú ilé rẹ.
Àmín Jésù.
Ọlọ́run, nígbà tí ìrètí pin, ìrètí gbogbo ayé pin báyìí, ọ̀dọ̀ Ọlọ́run la padà sí.
Bẹ́ẹ̀ni o.
Ìrètí gbogbo ẹ̀dá pin.
Ìrètí ọmọ Ísírẹ́lì pin.
Ó pin.
Wọ́n gba abẹ́rẹ́, wọ́n lo oògùn, wọ́n sa gbogbo pa wọn. Bí ejò amúbí iná bá ti gé wọn jẹ, ejò amúbí iná agijù jọ́sí oníṣiṣẹ́ yìí, ẹni bá ti gé jẹ ń lọ ọ̀run nìyẹn o. Wọ́n sì wà lágejù, gbogbo ọgbọ́n ni wọ́n ta bí ènìyàn. Ejò amúbí iná dáwọ́ dúró. Wọ́n ní wọn ò gbọ́dọ̀ jáde nínú ilé. Ísírẹ́lì jókòó sínú ilé, ejò amúbí iná sì ń ká wọn mọ́lé. Kí ni wọ́n ń pè lámúbí iná? Ayé wọn gbẹ, ẹ̀jẹ̀ ọgbẹ lára wọn lójú ẹsẹ̀. Bọ́bá ti gé wọn jẹ, ẹ̀jẹ̀ ọgbẹ, ẹni yóò kú sórí ìdúró. Ṣùgbọ́n wọ́n máa wá ejò tí ń gé wọn jẹ yìí, wọ́n à ní rí i, torí ejò amúbí iná ni. Á disappear, á tún lọ bòmí.
Ẹ̀mí mímọ́.
Ọmọ Ísírẹ́lì ké o, gbogbo oògùn ni wọ́n lò, gbogbo ìyànjú ni wọ́n gbà, gẹ́gẹ́ báwa náà ti ń gbà á, kò mú nǹkan kan jáde.
Bẹ́ẹ̀ ni o, kò mú o.
Wọ́n wá ní kíláàsì, wọ́n ní ẹ jẹ́ á padà sọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run wá sọ pé gbé ejò sókè lágìjù. Ẹni ejò bá bùjẹ́ kó wo ejò. Ìyẹn ni pé gbé Jésù sókè.
Yóò yè.
Ẹni tí ogun bá mú kó wo Jésù. Aláṣepé ìgbàgbọ́ wa àti ó nìkan. Wọ́n ní kó wò ó, ẹni bá ti wò ó, ó sì yè.
Yè.
Nígbà tí ejò amúbí iná rí pé wọ́n ń wo Jésù, òun òrógun borí mọ́. Ejò amúbí iná jáde nínú ìlú, ó padà síbi tó ti wá.
Bẹ́ẹ̀ ni.
Toró mọ̀ pé wọ́n ti gbẹ́kẹ̀lé ẹnìkan tó jò lọ, wọ́n ti ń wo ẹnìkan tó jò lọ. Ọ̀gá, ìjì ayé ò ní gbé ọmọ.
Àmín Jésù Kristi.
Imaka varua masali kapa.
Àmín mímọ́ o.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ, ìjì ayé ò ní gbé ọmọ.
Àmín Jésù Kristi.
Eduli maka varu kiya.
Ayérayé.
Mo sọ tẹ́lẹ̀ sí ọ, ìjì ayé ò ní gbé ọmọ.
Àmín Jésù.
Báyìí ni Olúwa sọ, ìjì ayé ò ní gbé ọmọ.
Ẹ̀mí mímọ́. Àmín Jésù.
Mo súre fún ọ, ìjì ayé ò ní gbé ọmọ.
Àmín Jésù.
Ọlọ́run nígbà tí ìrètí pin, gbogbo ẹ̀yin tí ìrètí yín ti pin, ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ ní àìsàn kan lára, tẹ́ ẹ nọ́ọ̀sì lójoojúmọ́, ẹ gbóhùn Olúwa lẹ́nu mi, àṣẹ Olódùmarè ni mo lò. Ohun tí ń jí àìsàn nínú ayé rẹ, ọba iná jáde.
Àmín Jésù Kristi.
Àmàsádálíà kàpá èdúgèrú ègèyàlì màkàbà.
Ayérayé o. Ẹ̀mí mímọ́.
Ohun tí ń jẹ́ àìsàn nínú àgọ́ ara rẹ, ọba iná jáde.
Àmín Jésù Kristi.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, mo pè láti inú ọ̀run, ohun tí ayé ń pè ní àìsàn, ohun tí ayé ń pè ní ogun, ohun tí ayé ń pè ní ìjì, báyìí lolúwa sọ, ọba iná jáde.
Bàbá mi. Ilé Olúwa. Àmín Jésù Kristi.
Gbogbo ọwọ́ àìsàn tí ayé gbélé ọmọlẹ̀, amakavaru adayamasali kaba edugeru egeya adalimakavaru ada ẹdaya aligeru ada, iná ó gbé jáde láyé rẹ.
Ẹ̀mí ẹ̀mí mímọ́ o. Ilé Olúwa. Ilé Olúwa dà. Olúwa dà. Àmín Jésù Kristi.
Ẹ pè àwọn ènìyàn wọlé, ẹ pè àwọn ènìyàn wọlé, ẹ pè àwọn ènìyàn wọlé. Mo sọ tẹ́lẹ̀, ayamasadalu akaba, mo lu ẹ̀jẹ̀ Jésù, mo lu ẹ̀jẹ̀ Jésù, mo lu ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Àmín Jésù Kristi.
Ilẹ̀ kan náà nílẹ̀ Góṣẹ́nì, ilẹ̀ kan náà nílẹ̀ Íjíbítì.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí ikú wọlé, ó kọjá ní Góṣẹ́nì, kò rí iṣẹ́ ṣe níbẹ̀, torí ẹ̀jẹ̀ ń bẹ níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan wà ń bí ọ̀sàmí, mo lu ẹ̀jẹ̀ Jésù o, ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù, mo pè ẹ̀jẹ̀ Jésù, mo pè ẹ̀jẹ̀ Jésù, mo pè ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù Kristi.
Mo pè ẹ̀jẹ̀ Jésù, mo pè ẹ̀jẹ̀ Jésù, mo pè ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù Kristi.
Ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Ẹ̀jẹ̀ Àmín.
Ẹ̀jẹ̀ Jésù kó bò ọ́.
Àmín Jésù.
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 Ọlá òsínlàjà, ikú ò ní wọlé kàn ọ́.
Àmín Jésù.
Ẹ máa sí à prógrámù yẹn. Nígbà tí Íjíbítì ó ní ìlú ọlọ́lá, ó ní ìlú tó lágbára jù láyé, òun láyé máa lọ sábà nígbà yẹn. Láìsí Íjíbítì kò sí ìlọ́rọ̀. Ábúráhámù Íjíbítì ló ti rìnrìn àjò rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó gba ìrìn àjò, ó gba Íjíbítì kọjá. Isaac ó gba Íjíbítì kọjá. Jákọ́bù ó gba Íjíbítì kọjá. Wòmí o, Jósẹ́fù ó gba Íjíbítì kọjá. Mósè ó gba Íjíbítì kọjá. Jésù Olúwa a gbé lọ sí Íjíbítì, ó gba Íjíbítì kọjá. Íjíbítì ríra wọn bí Ọlọ́run, ṣùgbọ́n Olúwa kọlù wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ó jẹ́ wọn mọ̀ pé wọ́n lágbára. Ìyẹn ni pé òun nìkan lọ́ba. Ọ̀gá, mo bá Jésù sọ̀rọ̀.
Jésù.
Májẹ̀mú tó lòdì lórí ayé rẹ, ẹ̀jẹ̀ Jésù ó parẹ́ o.
Àmín Jésù.
Àkẹ́fà yàmà sáálíà kàpà. Òróró tí ẹ̀ ń gbàdúrà sí yẹn, tá sílẹ̀ níwájú ilé rẹ o, kọ́ ọ dẹ̀ fi ànáìtì ẹnu ọ̀nà rẹ. Wòmí o, Fẹ́mi, ó ṣàlàyé fún wọn pé màá kọjá lọ. Ó ní òun kan ni màá ṣe, màá fi ìyàtọ̀ sáàrin àwọn tí ń sìn mí. Arẹwà, ẹ̀jẹ̀ Jésù bolé rẹ o.
Àmín Jésù.
Ẹ máa ṣí à prógrámù yìí. Bẹ́ẹ̀ bá ti ń ṣí ààrẹ jẹ́ mọ̀, ẹ̀jẹ̀ Jésù bu ayé rẹ.
Àmín Jésù.
Ó ní màá kọjá, ó ní ẹ fi ẹ̀jẹ̀ sí àtẹ́rígbà. Pópó ọlá, ẹ̀jẹ̀ Jésù kó bo ayé rẹ.
Àmín Jésù.
Ibi ò ní bá yé.
Àmín Jésù.
Àmàkẹ́ varua masada likapa. Ó ní tí mo bá ń kọjá lọ, bọ́bá ti rí ẹ̀jẹ̀ kò yóò rè yín kọjá. Ohun tí ń ṣẹlẹ̀ níbẹ̀ rèé, wọ́n pa ẹ̀jẹ̀ ẹran, wọ́n fi ìka kan ẹ̀jẹ̀ ẹyọ kan tí wọ́n fi kàn yẹn ní bẹ látẹ̀rígbà. Gbogbo ẹ̀jẹ̀ tó kù wọnú lẹ̀ lọ. Áńgẹ́lì ikú ń tẹ̀lẹ̀ bọ̀. Nígbà tó dé ilẹ̀ Góṣẹ́nì, ẹsẹ̀ rẹ̀ kan ẹ̀jẹ̀ tó pọ̀ nílẹ̀, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ. Ó lóò lè ṣiṣẹ́ ń bì. Áńgẹ́lì ikú béèrè pé kí ni tí ń ṣẹlẹ̀? Yínká, ẹ̀jẹ̀ Jésù bolé rẹ̀.
Àmín Jésù.
Bọ́sẹ̀dé, ẹ̀jẹ̀ Jésù bolé rẹ̀.
Àmín Jésù.
Ìmọ̀ kàfàrúàmà.
Ẹ̀mí mímọ́.
Mo súnmọ́dé, ẹ̀jẹ̀ Jésù bolé rẹ̀.
Àmín Jésù.
Ọdún Ògúntádé, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Ìmọ̀ kàfàrúàmà. Ọmọ ọba, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Áńgẹ́lì ikú pé kí ni ń ṣẹlẹ̀ nílẹ̀? Wọ́n ní ẹ̀jẹ̀ ń bẹ nílẹ̀ ni. Ó ní ẹ̀jẹ̀ ń bẹ nílẹ̀. Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ó ní bẹ́ẹ̀jẹ̀ bá ń bẹ nílẹ̀, ó lè rí sẹ́sẹ́ nílẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Torí ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ ti wà nílẹ̀. Akavaruama Fúnmi Adésànyà, ẹ̀jẹ̀ Jésù kò bò.
Àmín Jésù.
Ó lò lè rí sẹ́sẹ́. Ọwọ́ ẹgbójú òkè, bí sẹ́ẹ̀lì ọ̀bá ṣeéṣe, iṣẹ́ òkè ó ṣeéṣe. Ó gbójú òkè o, Látìfù, ẹ̀jẹ̀ Jésù bò.
Àmín Jésù.
Òkè tó gbé ojú sí, ẹ̀jẹ̀ míì ló tún rí látẹ̀rígbà.
Jẹ̀jẹ̀ lọ.
Ọwọ́ á rí i pé ẹ̀jẹ̀ kan jẹ̀jẹ̀ kan lọ.
Bẹ́ẹ̀ni.
Ó rí i pé bóun bá wọbẹ̀, ó ṣeéṣe kó ń ó pòórá síbẹ̀. Ó sá kúrò níbẹ̀. A rí ọ̀kan ní, a rí àwọn kan nínú ọmọ Íjíbítì. Tèmíládé, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Ayamaka Dayari Peter Ezekiel, you are covered with the blood of Jesus.
Amen.
Ọlọ́run dá sọ̀rọ̀ mi, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Yínká Bọ́ládé, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Fálàyé, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Ògúntádé, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù Kristi.
Ó lóun ò lè wọbẹ̀, wọ́n ní ò lè possible, ẹ lè wọbi tẹ́ ẹ fẹ́ wọ̀ torí ẹ̀jẹ̀ tí ń bẹ látẹ̀rígbà.
Bẹ́ẹ̀ni.
Áńgẹ́lì kú sọ pé mo tẹ́lẹ̀ mọ́ kẹ̀jẹ̀, mo wòkè mo rí ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ tí ń bẹ torí ọ̀pọ̀ ọlágbára ju tiẹ̀ lọ. Àwọn òfìsáyọ̀, ẹ̀jẹ̀ Jésù bò.
Àmín Jésù.
Áńgẹ́lì kú tẹ̀síwájú. A rí àwọn kan nú ọmọ Íjíbítì, àwọn náà fi ẹ̀jẹ̀ síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà áńgẹ́lì ikú débẹ̀, ó ré wọn kọjá o, toró rí ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ. Bó ṣe ń wọlé Íjíbítì báyìí, àwọn tó sùn wọ́n sùn wọ́n hàn lọ́wọ́, ó lù wọ́n ní pọ́npọ́. Abájọ ó ní ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rin ọ̀tún, ẹgbẹ̀rún lẹ́gbẹ̀rin òsì, ojú rẹ ló máa fi rí lákàfáyà masada. Ikú ò ní wọlé tọ̀.
Àmín.
Lísì Táíwò, ẹ̀jẹ̀ Jésù bù ọ́.
Àmín.
Olúṣẹ́gun, ẹ̀jẹ̀ Jésù bù ọ́.
Àmín Jésù.
Sọ pé ẹ̀jẹ̀ Jésù bo ilé mi.
Ẹ̀jẹ̀ Jésù. Bo ilé mi.
Ẹ̀jẹ̀ Jésù bo ayé mi.
Ẹ̀jẹ̀ Jésù. Bo ayé mi.
Ẹ̀jẹ̀ Jésù bo àwọn ọmọ mi.
Ẹ̀jẹ̀ Jésù. Bo àwọn ọmọ mi.
Ẹ̀jẹ̀ Jésù bo ìṣerere mi.
Ẹ̀jẹ̀ Jésù. Bo ìṣerere mi.
Ẹ̀jẹ̀ Jésù bo àṣeyọrí mi.
Ẹ̀jẹ̀ Jésù. Bo àṣeyọrí mi.
Ẹ̀jẹ̀ Jésù ó yá bò mí.
Ẹ̀jẹ̀ Jésù. Ó yá bò Ó yá bò mí.
Ó yá bò mí. Ó yá bò mí.
Ó yá bò mí.
Ó yá bò mí.
Ó yá bò mí.
Ó yá bò mí.
Ó yá bò ayé Ó yá bò ilé Ẹ̀jẹ̀ Jésù.
Ó yá bò mí. Ó yá bò mí. Ó yá bò mí.
Ó yá bò mí.
Ẹ̀jẹ̀ Jésù.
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 Ayama kavaruama. Níkì wàárí ànúgbà.
Àmín Jésù.
Tèmítọ́pẹ́, you are covered with the blood of Jesus.
Amen.
Arẹwà, ẹ̀jẹ̀ Jésù bò.
Àmín Jésù.
Sọ pé ẹ̀jẹ̀ Jésù máa Sàn lára mi.
Ẹ̀jẹ̀ Jésù. Sàn lára mi.
Ìmàkà varuada.
Ẹ̀mí mímọ́ o.
Ọlábísí, ẹ̀jẹ̀ Jésù bù ọ́.
Àmín Jésù.
Sọ pé ẹ̀jẹ̀ Jésù máa sàn nínú ayé mi.
Ẹ̀jẹ̀ Jésù. Máa sàn nínú ayé mi.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn máa sàn lórí mi.
Ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Máa sàn lórí mi.
Ẹ̀jẹ̀ Jésù máa sàn lórí mi.
Ẹ̀jẹ̀ Jésù. Máa sàn lórí mi.
Ẹ̀jẹ̀ Jésù máa sàn o.
Ẹ̀jẹ̀ Jésù. Máa sàn o.
Abájọ olófẹ́rẹ̀ jẹ́ ohun gbogbo la fi ẹ̀jẹ̀ rà padà. We are talking about the blood of Jesus. Bí ẹ̀jẹ̀ Jésù bá ti ń sàn, bọ́ ọ bá rìn nínú ewu, kò lè wú ọ.
Bẹ́ẹ̀ni.
Ó ní bẹ́ẹ̀ bá rìn nínú iná, ó ní ò lè jó yín. Ẹ tẹ ejò mọ́lẹ̀, kò lè bù yín jẹ o, torí ẹ̀jẹ̀ kan ń bẹ tó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyàtọ̀ tí ń bẹ nìyẹn o. Bọ́ ọ bá ti ní ẹ̀jẹ̀ Jésù láà, omi ní máa poró náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ Jésù ní poró ogun.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sàdáálíà kàfà èdóyàlí màkàfà aka Pedro wàárí ànúgbà.
Ẹ̀mí mímọ́ o. Ayérayé. Àmín Jésù.
Mo sọ tẹ́lẹ̀, ogun kan bẹ tó ńlá kọjá, ẹ̀jẹ̀ Jésù kó porú ẹ̀.
Àmín Jésù Kristi.
Àkívarú àmàsádàlíà kàpà, ó kankan bẹ tó ńlá kọjá. Mo pín ẹ̀jẹ̀, mo pín ẹ̀jẹ̀, mo pín ẹ̀jẹ̀ láti inú ọ̀run wá.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Mo pín ẹ̀jẹ̀, mo pín ẹ̀jẹ̀, mo pín ẹ̀jẹ̀.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Káfárì, ẹ̀jẹ̀ sọ́sàn ní Káfárì, ó lántọ́ ńlá kọjá kọjá.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù.
Ayama kava Adetayo, you are covered with the blood of Jesus.
Amen.
Mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù sínú ilé rẹ.
Blood of Jesus. Amen.
Mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù sórí ọmọ rẹ.
Jésù. Àmín Jésù.
Mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù sórí ọkọ rẹ.
Ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Ẹ̀jẹ̀ Jésù.
Mo rẹ́ ẹ̀jẹ̀ Jésù lórí aya rẹ.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó bu ayé rẹ.
Ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó bu ayé rẹ.
Ẹ̀jẹ̀ Jésù. Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó máa sàn nínú ilé rẹ, kó máa sàn agbègbè rẹ, kó máa sàn agbègbè tó ń gbé, ẹ̀jẹ̀ Jésù kó sàn níbẹ̀.
Àmín. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù. Àmín Jésù Kristi.
Wò ó fẹ́ mi, ó fẹ́ kọjá o, ó fẹ́ pa Sódómù àti Gòmórà.
Bàbá mi o. Bẹ́ẹ̀ni.
Ó wá ń kọjá lọ, ó mú Lọ́ọ̀tì nígbà tí ń mú jáde, ó ní máa lọ sí ìlú yẹn. Bí ìgbà tí ń bá sọ fún yàn pé a fẹ́ pa ìlú ìrun, á parun dé Kwara State o. Wọ́n ń sọ lébọn òfin sí àpẹẹrẹ.
Bẹ́ẹ̀ni.
Á parun láti bí débì, á parun débì. Lọ́ọ̀tì wá wípé èmi ò lágbára àti rìn, èmi ò lágbára àti lọ jìnnà, tóró ti rẹ̀ mí, ẹ jẹ́ ń dúró sí kiri ń bẹ̀ ọ́n. Sọ ma pé gbogbo ibi tó lóun fẹ́ là kọjá nù. Ó nítorí pé ó fẹ́ dúró bẹ̀, á gba ìlú yẹn là. Mo gbà fún ọ, lọ dúró bẹ̀. Ó sì gba ìlú yẹn là, tóró ń bẹ lágbègbè tó wà. Báyìí lolúwa wí o, ẹ̀jẹ̀ Jésù kó gbà yín là.
Àmín Jésù Kristi.
Tóró ń bẹ níbi iṣẹ́ yẹn. Báyìí lolúwa wí o, ẹ̀jẹ̀ Jésù kó gbà yín là.
Àmín Jésù.
Amasada yakaparu makabaru àdá.
Ayérayé o.
Tóró ń bẹ ní ìlú tó wà yìí, ẹ̀jẹ̀ Jésù kó gbà yín là.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó gbà yín là.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù kó gbà yín là.
Àmín Jésù.
Prince Adéníyì, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Ẹ sí à program yìí o. Ẹ̀jẹ̀ Jésù gbà yín là.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù gbà yín là.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ Jésù gbà yín là.
Àmín Jésù.
Sọ pé mo mu ẹ̀jẹ̀ Jésù.
Mo mu ẹ̀jẹ̀ Jésù.
Mo jẹ ẹran ara Jésù.
Mo jẹ ẹran ara Jésù.
Mo mu omi ara Jésù.
Mo mu omi ara Jésù.
Ẹ̀jẹ̀ Jésù bò mí.
Ẹ̀jẹ̀ Jésù bò mí.
Ọwọ́ Olúwa wà lára mi.
Ọwọ́ Olúwa wà lára mi.
Ikú ò lè wọlé mi.
Ikú ò lè wọlé mi.
Àìsàn ò lè wọlé mi.
Àìsàn ò ní wọlé mi.
Ìbànújẹ́ ò lè wọlé mi.
Ìbànújẹ́ ò lè wọlé mi.
Ibi ò lè wọlé mi.
Ibi ò lè wọlé mi.
Torí mò ń gbé nínú Jésù.
Torí mò ń gbé nínú Jésù.
Mò ń gbé nínú Jésù.
Mò ń gbé nínú Jésù.
Mo mu ẹ̀jẹ̀ Jésù.
Mo mu ẹ̀jẹ̀ Jésù.
Mo jẹ ẹran ara Jésù.
Mo jẹ ẹran ara Jésù.
Mo mu omi ara Jésù.
Mo mu omi ara Jésù.
Mo gbé Jésù Àgọ́ mi di àgọ́ Jésù.
Mo gbé Jésù. Àgọ́ mi di àgọ́ Jésù.
Ayé mi di ayé Jésù.
Ayé mi di ayé Jésù.
Ìpín mi di ìpín Jésù.
Ìpín mi di ìpín Jésù.
Ọmọ mi di ti Jésù.
Ọmọ mi di ti Jésù.
Aya mi di ti Jésù.
Aya mi di ti Jésù.
Iṣẹ́ mi di ti Jésù.
Iṣẹ́ mi di ti Jésù.
Ìyanu mi di ti Jésù.
Ìyanu mi di ti Jésù.
Ọ̀tá ò lè rí mi mú.
Ọ̀tá ò lè rí mi mú o.
Wọ́n lè gbomi lójú mi.
Wọn ò lè gbomi lójú mi.
Wọ́n lè dá mi dúró.
Wọn ò lè dá mi dúró.
Wọ́n lè dínà mọ́ mi.
Wọn ò lè dínà mọ́ mi.
Èmi ò lè ṣàìsàn.
Èmi ò ní ṣàìsàn.
Torí mò ń gbénu Jésù.
Torí mò ń gbénu Jésù.
Ibi ò lè bá mi.
Ibi ò ní bá mi.
Torí a kọ́ nípa tèmi pé búburú kan ò ní ṣubú lù mí.
Torí a kọ́ nípa tèmi pé búburú kan kì yóò ṣubú lù mí.
Bẹ́ẹ̀ làrùn kárùn kan ò ní ṣẹlẹ̀ sí mi.
Bẹ́ẹ̀ ni àrùn kò ní ṣẹlẹ̀ sí mi.
Ibi ò ní bá mi.
Ibi ò ní bá mi.
Wàhálà ò ní bá mi.
Wàhálà ò ní bá mi.
Ìbànújẹ́ ò ní bá mi.
Ìbànújẹ́ ò ní bá mi.
Mi ò ní lákọsílẹ̀ bí.
Mi ò ní lákọsílẹ̀ ibi.
Ọ̀tá ò ní dá mi dúró.
Ọ̀tá ò ní dá mi dúró.
Májẹ̀mú òkùnkùn ò lè ṣẹ lórí mi.
Májẹ̀mú òkùnkùn. Ò lè ṣẹ lórí mi.
Ò lè ṣẹ lórí ọmọ mi.
Ò lè ṣẹ lórí ọmọ mi.
Ò lè ṣẹ lórí aya mi.
Ò lè ṣẹ lórí aya mi.
Àjàkálẹ̀ àrùn ò lè wọlé mi.
Àjàkálẹ̀ àrùn. Ò ní wọlé O lè wọlé àwọn ọmọ mi.
O lè wọlé ọmọ mi. O lè wọlé aya mi.
O lè wọlé aya O lè wọlé olóore mi.
O lè wọlé olóore mi. O lè wọlé ọkọ mi.
O lè wọlé ọkọ mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó bo ilé mi.
Ó bo ilé mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó bo ayé mi.
Ó bo ayé mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó bo ọmọ mi.
Ó bo ọmọ mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó bo aya mi.
Ó bo aya mi.
Ẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Ó bo iṣẹ́ mi.
Ó bo iṣẹ́ mi.
Ẹ̀yin afẹ́fẹ́ òdì.
Ẹ̀yin afẹ́fẹ́ òdì.
Ẹ panumọ́.
Ẹ panumọ́.
Ẹ panumọ́.
Ẹ panumọ́.
Ẹni tó bá jìwì lórí omi.
Ẹni tó bá jìwì lórí Ó ní èmi gbójúlé.
Ó ní èmi gbójúlé. Ẹni tó lágbára lórí afẹ́fẹ́.
Ẹni tó lágbára lórí afẹ́fẹ́.
Ó ní mo fẹ̀yìntì.
Ó ní mo fẹ̀yìntì.
Ẹ̀yin ìjì àbàmì.
Ẹ̀yin ìjì àbàmì.
Ẹ lè jà mí.
Ẹ lè jà mí o.
Ẹni lágbára lórí ìjì.
Ẹni lágbára lórí ìjì.
Tó jókòó lórí òbírí ayé.
Tó jókòó lórí òbírí ayé.
Ó lágbára mi.
Ó ní agbára mi.
Ó ní mo gbójúlé o.
Ó ní mo gbójúlé.
Ó ní mo fẹ̀yìntì.
Ó ní mo fẹ̀yìntì.
Ogun ò lè borí mi.
Ogun ò lè borí mi.
Ọfà ọ̀tá ò lè bà mí.
Ọfà ọ̀tá ò lè bà mí.
Ayé ò lè rí mi mú.
Ayé ò lè rí mi mú.
Mo ń gbé nínú Jésù.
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 Ẹ̀jẹ̀ Jésù bò mí.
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 Bí o ti wí, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù Kristi.
Adésọlá, lọ rí àánú gbà.
Àmín Jésù.
Bó o ti wí, ẹ̀jẹ̀ Jésù bò.
Àmín Jésù.
Amasadalia kabaru masadak.
Ẹ̀mí mímọ́ o. Ayérayé.
Edugeru ege yamasada.
Ẹ̀jẹ̀ Jésù.
Adakeru adayamakaba.
Jésù.
Eru emekeru ayamasada.
Ẹ̀jẹ̀ Jésù.
Bó o ti wí, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù Kristi.
Ó bo ọmọ rẹ.
Àmín Jésù.
Akọ́pẹ́ bẹ́ẹ̀ ti wí létí èmi Olúwa.
Bẹ́ẹ̀ gẹ́gẹ́.
Ó ní màá ṣe.
Bẹ́ẹ̀ ni.
Àmásà akavaru àmà.
Ẹ̀mí mímọ́.
Ẹdúdú gẹ̀rú ẹ̀gẹ̀yà.
Ayérayé.
Adarí akayalima kúvaru àmà. Yékeru ẹ̀gẹ̀dálì màkàbà. Mo rán ẹ̀jẹ̀ látinú ọ̀run. Ẹ̀jẹ̀ Jésù bolé rẹ.
Àmín Jésù.
Ó ní rí ibi.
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 Àmín.
Ibi ò ní bá ọ.
Àmín Jésù.
Kò ní bá ọmọ rẹ.
Àmín Jésù.
Ibi ò ní bá ọ.
Àmín Jésù.
Kò ní bá ọmọ rẹ.
Àmín Jésù.
Kò ní bọ́kọ rẹ.
Àmín Jésù.
Kò ní bá ya rẹ.
Àmín Jésù.
Wà lálàáfíà.
Àmín Jésù.
Àyà màsálí àkàbà.
Ẹ̀mí mímọ́ o.
Ẹni tó sin ọmọ Ísírẹ́lì lágijù. Wọ́n lágijù kọjá.
Bẹ́ẹ̀ni.
40 ọdún. Bàtà wọn ò gbó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lo paracetamol.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lo chloroquine.
Bẹ́ẹ̀ni.
40 ọdún. Wọ́n wọ aṣọ lógójì ọdún.
Kò sì dọ̀tí.
Aṣọ 40 ọdún ọ̀yà. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Torí ó ní télọ̀ tó tún aṣọ rán nínú ẹ̀mí. Aṣọ 40 ọdún. Fẹ́mi kò dọ̀tí.
Bàbá mi. Kò dọ̀tí.
Aṣọ fógójì ọdún kò sì dọ̀tí. Ta ni ń fọṣọ wọn? Torí ọ̀run ti tún aṣọ wọn ṣe.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń sunú eruku. Eruku ò lẹ̀ mọ́ wọn lára.
Ayérayé.
Wọ́n rìn nú ẹrọ̀fọ̀. Ẹrọ̀fọ̀ bá aṣọ wọn ṣiṣẹ́ torí kò lè lẹ̀ mọ́ wọn lára.
Ayérayé. Ayérayé.
40 ọdún aṣọ wọn ò yá o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n láwọn fẹ́ jẹ ráìsì. Wọ́n ní kí ló dé? Wọ́n ní mọ́nà ń wù àwọn jẹ. Ọ̀rọ̀ mọ́nà fún wọn. Wọ́n jẹ mọ́nà. Nígbà wọ́n débi mọ́nà, wọ́n kó mọ́nà pamọ́. Wọ́n nítorí ọ̀la. Ó ní kí ló dé? Èmi tí mò ń pèsè sóti rẹ̀ mí ni. Ẹ gbọ́dọ̀ kó nǹkan kan pamọ́. Ọ̀wọ́n tẹ́ ẹ bá ti fẹ́ jẹ ni ká ẹ máa mú. Àwọn kan láwọn ọ̀gbà. Wọ́n lọ gbé ráìsì pamọ́ lé. Wọ́n lọ western ńlá. Wọ́n gbọ́n ọbẹ̀ kó tó dọjọ́ kejì. Ráìsì ti ń tàdí. Sọ̀rọ̀ pọ́gbọ́n tí mo sọ yìí.
Kábíyèsí.
Oúnjẹ tí ọ̀yẹ́ ó nídìí, ìdí ti jáde lára rẹ̀.
Ayérayé.
Wọ́n wá béèrè pé ìtọ́ bá tutù ó nìdí máa wọ̀, bó nìdí ṣe wọ ráìsì tó fi ń tàdí. Ọlọ́run sọ pé àní èmi Olúwa mo ní lọ́pọ̀lọpọ̀. Ẹnìkan bẹ níbí, oréré kan bẹ tó ṣaláìní tó ń ronú lé lórí.
Ẹ̀mí mímọ́.
Tó o bá ṣe àmì, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Àbí nígbà ráìsì bá ń tàdé, ráìsì nígbà gàárì gbígbẹ tí ń tàdé, wọ́n wá béèrè pé ìdí tí a jẹ́.
Hey.
Ọlọ́run sọ pé àní bẹ́ẹ̀ ṣe ń ronú kọ́ ni mò ń ronú.
Hey.
Mo ní ẹ̀yin ń ronú pé ẹ fẹ́ kó nǹkan, èmi ń ronú pé mo fẹ́ dá yín lóhùn. Tí n bá fẹ́ dá yín láre, gbogbo tẹ̀lé kí yọ wà yín wá ni.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ má dààmú mọ́. Ẹnìkan sàmì ọ̀sáláì ní òun kankan.
Bẹ́ẹ̀ni.
Ó ń ronú bó ṣe fẹ́ yanjú ẹ̀. Báyìí lolúwa sọ, tó o bá sàmì, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Ráìsì tàdí o.
Hey.
Ráìsì tàdí o. Ìgbà tàdí, Ọlọ́run á sọ fún ẹ pé mo ń tẹ́ ẹ bá ti fẹ́ jẹ lójúmọ́, ó ní ká ẹ máa mú àmàkà varuama. Mo lú ẹ̀jẹ̀ Jésù sí ọ la.
Ẹ̀jẹ̀ Jésù.
Bí makava, bí ẹ̀jẹ̀ Jésù bá ń bẹ lára rẹ, gbogbo bí ẹ ti ní òṣèṣe tẹ́lẹ̀, ó ní wọ́n ti fún ọ lóore padà. Èkédáàlì makava, gbogbo bí tọ́nà ti di tẹ́lẹ̀, mo ṣẹ̀jẹ̀ rẹ dẹ̀jẹ̀ Jésù.
Ẹ̀jẹ̀ Jésù.
Gbogbo bí ègún òdìlé tó ti ń dínà mọ́ ọ, gbogbo bí ẹ̀jẹ̀ ìran yín tí ò ti jí oríire gbà. Mo pààrọ̀ ẹ̀jẹ̀ yìí o, mo sọ di ẹ̀jẹ̀ Jésù. Ẹ̀jẹ̀ Jésù gbàre lé ọ lọ́wọ́.
Àmín Jésù Kristi.
Ọlọ́ni ẹ lọ dànù. Wọ́n ní gbogbo tó wà ní stọ̀ ó ló ti ṣèdín.
Ó ti bàjẹ́.
Wọ́n ní kí là á jẹ lọ́la? Ó ní sẹ́mi tí mò ń pèsè oúnjẹ tó ti tán ni. Wọ́n bọ́ ọbẹ̀ ńjọ́ kejì, gbogbo ilẹ̀ tó kún fún ráìsì tuntun.
Kábíyèsí.
Àwọn kan tó gbẹ pamọ́, ó tó Tàdé. Wọ́n lọ́lúwa, kí ní ṣẹlẹ̀? Olúwa ní àní mo lóhun gbogbo lódùlódù. Ẹ̀yin kọ́lẹ́ kọ̀ǹtró mi, èmi ni màá kọ̀ǹtró yín. Ìmàkàbàrú àmà ohun kankan bẹ tí ayé gbà lọ́ọ̀rẹ́ tó fi ń fomi jẹ́ ìrìnrìn àjò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báyìí lolúwa sọ, àṣẹjáde, tó o bá sàmí, Ọlọ́run dá padà fún ọ.
Àmín Jésù.
Ìmáàkà varuama.
Ayérayé.
Ráìsì Tàdí o, tó wọ́n díjọ́ kejì ó tún Tàdí. Ọlọ́run pé àní ẹ máa mú ntẹ́ ẹ jẹ, ẹ máa mú ntẹ́ ẹ jẹ, ntẹ́ ẹ bá ti mú ẹ oúnjẹ eléyìí ẹ jẹ tí ó sùn yín.
Oúnjẹ òòjọ́.
Wọ́n wá jẹ oúnjẹ òòjọ́ fógójì ọdún, ebi ọ̀pá wọn o.
Kábíyèsí.
Gbogbo bí wọ́n bá ti wọ̀ náà ní ráìsì ti rọ̀. Ìyẹn ni pé ẹni bá fọlọ́n ṣe gbẹ́kẹ̀lé kò lè ṣe aláìní. Ó láwọn ọmọ kìnìún a máa ṣaláìní, ebi a máa pa wọ́n lágìjù. Kìnìún lọ lórí ẹranko, ó ní adé lórí, ó gbé adé wáyé, ayé mọ́ pẹ̀lú adé.
Bẹ́ẹ̀ni.
Bọ́ bá búramúramù lágìjù, gbogbo ẹranko ní ọ̀dàkẹ́ o. Ṣùgbọ́n sọ pé bí kìnìún ṣe lágbára tó, ebi a máa pa àwọn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn lè ṣaláìní ohun tó dára. Báyìí lolúwa sọ, mo rán àṣẹ sí ọ.
Ẹ̀mí.
Ohun rere tó o nílò tó o ṣaláìní tẹ́lẹ̀, àṣẹ jáde sí ọ lálẹ́ yìí lórúkọ Jésù.
Ayérayé. Ayérayé.
Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Akivaru masalia kapa ẹgẹya masadalia kapa Edudu gerueke yali makava da yali masuda iluma kavarua da ya masada.
Ẹ̀mí mímọ́ o. Ẹ̀mí mímọ́ o.
Ebi pa wọn lágìjù. Àwọn tó gbẹ́kẹ̀lé Olúwa, wọn ní sáláì ní ohun tó dáa. Nígbà òde bì kan, ó láwọn tó gbẹ́kẹ̀lé Olúwa yóò dàbí òkè Síónì tá a lè sí nípò bí ó ṣe pé dúró títí láì. Àwọn ọmọ alágbára ayé, wọ́n lè wá àlàáfíà tì, wọ́n lè wá orere tì, wọ́n lè wá ìrànlọ́wọ́ tì, ṣùgbọ́n ìwọ ní alágbára kan lọ́run tí ń kọ̀ǹtró agbára ayé.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báyìí lolúwa sọ, ohun tó yẹ kó o ní tí ayé rẹ ṣaláìní, ta ló sàmí? Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù Kristi.
Ìmàkà varua masada.
Ẹ̀mí mímọ́ o.
Wọ́n bá ń jẹ mọ́nà, nínú wọn bá ń dùn, inú wọn bá ń dùn, wọ́n ń jó o torí wọ́n ń jẹ mọ́nà. Ó di ọjọ́ kan, wọ́n sọ fún Mósè pé ebi ẹran ń pa wá. Ó ní màálù mélòó la pa? Ẹ̀yin millions of people, ibo la ti rí màálù? Bó la ti fi màálù bọ́ yín? Bó lẹ ti fẹ́ rí màálù jẹ? Bó lẹ ti fẹ́ bó la ti kẹran tá a pa fún gbogbo yín? Ẹ ti pọ̀ jẹran lọ. Ọlọ́run ní ṣé mo ní ìrànlẹ́ran ni? Ẹ béèrè pẹ̀lú ẹran wo ló wù wọ́n? Wọ́n lẹ́ran tó máa ń dàbí adìẹ. Ó ní sádìẹ lẹ́fẹ́. Wọ́n ní rárá, àparò a máa dùn jáde ẹ lọ. Bá a bá lè mọ ibi tá a ti máa rí bọn ká máa pàparò. Ó ní ẹ̀ nídìí àti wá bọn, èmi Olúwa ni màá pèsè fún yín, màá pèsè fún àìní yín ní kíkún. Ẹnìkan sàmì níbi tó wà, àṣẹ jáde sí ọ. Ohun rere tó ṣaláìní, Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù Kristi.
Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín Jésù.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín.
Olúwa yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín.
Olúwa yọ̀ǹda.
Àmín.
Ọ̀yá gbà.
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 Àmín.
Kàpálíà masada liakaba.
Àmín. Ayérayé o.
Ọba wọn sùn nígbà lè ó fi mọ́, gbogbo àlùbá kún fún àparò. Wọ́n bá kó ẹran, wọ́n tún kẹ́ran pamọ́. Wọ́n ní kí ló dé? Wọ́n ní ó lè má wà lọ́la ni. Adétayọ̀, ayé eyín máa rí àánú gbà.
Àmín Jésù Kristi.
Ìmàkévaru àmàkàvaru àmàsálì kàbà. Wọ́n ní ẹran lè má wà lọ́la ni. Wọ́n bá tó lọ yẹn ẹran, wọ́n yẹn ẹran tó gbẹ, wọ́n kó pamọ́ pé ó lè tọ́jà ká má rẹ̀ ẹran. Ẹran bá tún Tàdé. Yóò bá dẹ̀ sọ wípé ẹran gbígbẹ kì í ṣèdí, ṣùgbọ́n tọrọ agijù kọ́, tọrọ ọmọ Ísírẹ́lì kọ́ o.
Kì í Kábíyèsí.
Ẹran gbígbẹ tí ń yan, ọba tó ṣèdí. Wọ́n bá tó lọ bá Olúwa, Olúwa, àyẹ̀ràn tá a fẹ́ jẹ́ ó ṣèdí. Ọlọ́run pé àní èmi mo ní ohun gbogbo lódùlódù, má ṣe àníyàn ọ̀la, ọ̀la ni ó ṣe àníyàn ara rẹ̀. Ìtò ò lè ṣe náà ni pé fi ayé rẹ fún mi, tẹ̀lé mi, gba Ọlọ́run gbọ́, tẹ̀lé mi pátápátá, fi ń tọ́ fẹ́ dà á lẹ̀, fi ń tọ́ fẹ́ dà á lẹ̀, kọ́kọ́ lépa àjọbọ ọ̀run àti òdodo rẹ̀, gbogbo ń tó kù á fi kún fún ọ. Wọ́n ní ẹ̀ẹ́n táwa arẹ́ran jẹ, wọ́n ní ètò ti tàdí ẹ máa jẹ́ ń gbà, wọ́n ní òsè jẹ torí ìdí ń jáde ń bẹ kòǹgbàkòǹgbà. Wọ́n dànù o, wọ́n lọ sùn padà kán tó jíjọ́ kejì, àparò ti tún kúnú ọgbà. Wọ́n wá ní Olúwa bó o là á ṣe? Olúwa ní ohun tí Ẹ bá lè jẹ oníkẹ́ ẹ máa mú.
Ní kẹ́ ẹ jẹ.
Wọ́n ti wá mú tí ń jẹ tán, àparò máa pọ̀ nínú ọgbà tó tún kù lẹ̀ tí wọn ò mú. Ṣé ẹ mọ̀ pé ètò kù yẹ kó máa jẹrà, kó máa kú ni?
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó kù yẹ kílẹ̀ ò tó mọ́, á tó disappear kúrò lórí ilẹ̀.
Ayérayé.
Àdìtú Olódùmarè, ẹnìkan sàmí, ire tí ayé rẹ nílò, mo pe Jésù tì ọ́, bọ́ ọ bá sàmí, ire yẹn ṣàwárí rẹ.
Ayérayé. Àmín Jésù.
Masalia kaparu makava dali masanda yali akaba.
Ẹ̀mí mímọ́ o.
Ire tó nílò, ó ṣàwárí rẹ.
Àmín Jésù Kristi.
Ire tó nílò, ó ṣàwárí rẹ.
Àmín Jésù.
Hey, ire tó nílò, ó ṣàwárí rẹ.
Àmín Jésù Kristi.
Báyìí lolúwa sọ, ohun èèyàn ló ń gbọ́ tẹ́lẹ̀, ohun Olúwa ju ti èèyàn lọ.
Ẹ̀mí mímọ́. Yes.
Àkàyálì màkàbàrú àmàkìdá ìlú màkàbàrú àmà.
Ẹ̀mí mímọ́ o. Ọlọ́run.
Ohun èèyàn ló ń gbọ́ tẹ́lẹ̀, mo rí ohun Olúwa o, ohun Olúwa ó ṣàwárí ire fún ọ.
Àmín Jésù.
Bìkẹ́ yàlí màkàbà, ayé rẹ kó wà lálàáfíà.
Àmín Jésù.
Mo rán agbára Olúwa wọ gbogbo ibi tí ìjì kòrónà ti ń jà yìí.
Yes.
Italy ni, Amẹ́ríkà ni, London ni, Nàìjíríà ni, ìmàkàvàrúà màsáàdà.
Yes, Lord.
Agbára Olúwa kó wọ ibẹ̀ lọ.
Àmín Jésù Kristi.
Iná Olúwa.
Yes, Lord.
Iná Olúwa. Only God is our solution.
Yes.
Ọlọ́run nìkan lọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ni o.
Ó rí i pé kì í ṣe ogun ìlú sílùú.
Kì í ṣe o.
So ọwọ́ Olúwa lọ́nà jáde. Bí ọwọ́ Olúwa bá nà jáde, nǹkan kan ní ó ṣẹlẹ̀ tí nǹkan kò fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, Ọlọ́run, bọ́ ọ bá gba ìlú lẹ̀ nítorí Lọ́ọ̀tì, á kí ọ, á pè ọ́ nítorí ìgbé rẹ̀ kan ṣoṣo lórí igi àgbélébú. Ẹ̀mí mímọ́ ní òní ni ó rán àlàáfíà wọbẹ̀.
Ayérayé. Àmín Jésù Kristi.
A ti gbà pé ìwọ lolúwa.
Bẹ́ẹ̀ni o.
A ti dá agbára àtọ́lá padà fún ọ.
Bẹ́ẹ̀ni.
A ti mọ̀ pé ọ̀dọ̀ rẹ nípa wà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ènìyàn ti padà sọ́dọ̀ rẹ.
Bẹ́ẹ̀ni o, a ti
Torí gbogbo ìyànjú wa ti di pàbó.
Pàbó ni o.
God of solution. Ó ṣàwárí ejò nínú aginjù. Ó ní kí wọ́n gbójú sókè.
Bẹ́ẹ̀ni.
Èkè yálì màkàbà dàyà màkèbà. Kí ọ̀sẹ̀ yìí tó parí.
Jésù.
Kí ọ̀sẹ̀ yìí tó parí.
Jésù.
Solution lórí àrùn búburú yìí. Ẹ̀mí mímọ́ ṣàwárí ẹ̀ jáde.
Àmín Jésù Kristi.
Ìmàkàvarua dàyàmàsà.
Ẹ̀mí mímọ́ o.
Ọ̀sẹ̀ yìí ni o.
Bẹ́ẹ̀ni.
À ń pè ọ́ o.
Jésù.
Olúwa, ó wá pa gbogbo ayé run.
Olúwa. Kábíyèsí.
Nínú ìbínú rántí àánú.
Ṣàánú. Ṣàánú.
Nínú ìbínú rántí àánú.
Ṣàánú. Ṣàánú.
Nínú ìbínú rántí àánú.
Àánú la nílò. Gbà wá Olúwa.
Nínú ìbínú rántí àánú.
Gbà wá Olúwa. Gbà wá Olúwa.
Nínú ìbínú rántí àánú.
Gbà wá Olúwa. Gbà wá Olúwa.
Nínú ìbínú rántí àánú o.
Olúwa rántí àánú rẹ̀.
Nínú ìbínú ní Finland, ẹ̀mí mímọ́ rán ọwọ́ àlàáfíà wọbẹ̀.
Jésù. Àmín Jésù Kristi.
Orígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, akayali makava dayali makava.
Jésù. Ayérayé.
Ìwọ ni ìrètí wa.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Olúwa, ìwọ ni àgbọ́kànlé wa.
Olúwa. Ìwọ ni àgbọ́kànlé wa.
Ọ̀dọ̀ rẹ la gbé ojú sí o.
Ẹ̀mí mímọ́ wá sọ́dọ̀ rẹ o.
Ìwọ nìkan là ń wò.
Olúwa, ìwọ là ń wò ó.
Bí ọmọkùnrin ṣe wojú bàbá rẹ̀, bí ọmọbìnrin ṣe wojú ìyá rẹ̀, a gbé ojú wa sókè sí ọ.
Bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni. Ìyá rẹ̀ bẹ́ẹ̀. Olúwa gbójú sókè sí ọ o.
Alẹ́ nìkan kan.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Ìwọ ni agbára wa.
Ẹ̀mí mímọ́.
Ìwọ ni ìgbọ́kànlé wa.
Ẹ̀mí mímọ́ gbà wá.
Bàbá mi, nínú bínú, Olúwa dìde àánú.
Olúwa gbà wá. Olúwa nínú ní àánú rẹ̀. Àmín Jésù Kristi.
Ayamake Varua Masada.
Àánú Olúwa.
You are the God of solution.
Yes, Lord.
Arán ọwọ́ Germany, arán ọwọ́ Italy, arán ọwọ́ America, arán ọwọ́ orílẹ̀-èdè Nàìjíríà, arán ọwọ́ London, arán ọwọ́ China, gbogbo ibi tí ìjì ti wọ̀.
Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Yes, Lord. Amen. Bẹ́ẹ̀ ni Olúwa. Bẹ́ẹ̀ ni Jésù Kristi.
Bàbá mi, nítorí àánú, nítorí àánú, kìí ṣe nítorí àwíjàre, a ní àwíjàre, ṣùgbọ́n a bẹ̀ ọ́ nítorí àánú.
Iná Olúwa. Jésù. Jésù. Bẹ́ẹ̀ ni Olúwa. Àní o. Ẹ̀mí Jésù. Rí àánú rẹ̀ Olúwa.
Olúwa, bójú àánú wọlẹ̀.
Olúwa ṣàánú. Àmín Jésù Kristi.
Akeva masada edudu makeya aya masalia kava eru makivaru masenda likava.
Olùbùjú àánú wa. Ṣàánú wa. Ṣàánú àwọn ará yìí. Ṣàánú àwọn ará yìí. Ṣàánú àwọn ará yìí.
Nítorí àánú ọlọ́njàre, nítorí àánú, nítorí àánú, Olúwa bójú àánú wọlẹ̀.
Ṣàánú rẹ̀ yìí Olúwa. Olúwa gbà wá. Ṣàánú. Rí àánú rẹ̀ ní. Àmín Jésù.
Arán ọwọ́ Turkey, àyà masada, arán sí Canada, ìlú makivaru masada, nítorí àánú bójú àánú wọlẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ẹ̀mí mímọ́ o. Bẹ́ẹ̀ ni Olúwa. Ṣàánú wa. Torí àánú ni. Àmín Jésù Kristi.
Nítorí àánú bójú àánú wọlẹ̀.
Àmín Jésù Kristi.
Nítorí àánú bójú àánú wọlẹ̀.
Jésù Kristi.
Àmín Jésù.
Bàbá mi, nítorí àánú, ìwọ ló kù o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo alágbára ayé ti sọ̀rẹ́ńdà.
Bẹ́ẹ̀ni Olúwa.
Àwọn tí wọ́n ríra wọn bí nǹkan, wọ́n ti padà sọ́dọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni Olúwa.
Wọ́n ti mọ̀ pé ìwọ nìkan lọ́lọ́run.
Olúwa.
Àwọn tó ń lò sí, wọ́n ti gbà pọ̀ wà torí ìwọ lọ́lọ́run.
Bẹ́ẹ̀ni. Olọ́lọ́run.
Bàbá mi, nínú ìbínú rántí àánú.
Olúwa. Olúwa rántí.
Arán owó Chicago, arán owó UK, arán owó orílẹ̀-èdè Nàìjíríà.
Bẹ́ẹ̀ni. Olúwa.
Ọlọ́run o, nínú ìbínú rántí àánú.
Àmín Jésù.
Arán lọ sí Áfíríkà.
Bẹ́ẹ̀ni.
Àyàlí màkàbà dàyàlí màkàbà èrú èmèkè wàbà. Arán lọ sí Yúróòpù.
Bẹ́ẹ̀ni.
Nínú ìbínú rántí àánú.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́, ìwọ ni ó dìde.
Bẹ́ẹ̀ni.
Bá a bá ń jókòó lé, ọdún mélòó là á fi jókòó?
Àbí Olúwa.
Gbogbo ọdún tá a bá fi jókòó lé, ó ní ẹkọ́nọ́mì máa wálẹ̀.
Ìyẹn ń bọ̀ Bẹ́ẹ̀ni.
Gbogbo ọdún tá a bá fi jókòó lé, ó ní ìyẹn máa dìde.
Bẹ́ẹ̀ni.
Ohun tí kinní yẹn ń túmọ̀ sí nìyẹn. Bá a bá sì tún jáde, ikú ń bẹ́ ń gbòòrò. Àyàmá sàdáàlíà kàbá kọ́lá á sí Ọlọ́run.
Jésù. Àánú wa.
Ìwọ ló dá wa, ìwọ ló ní wa, iṣẹ́ ọwọ́ rẹ ni wá.
Gbà wá.
A níbòmí tá a lè sá lọ, a lẹ́ni tá a lè sá sí, a lẹ́ni tá a lè pè, a lẹ́ni kankan, a lẹ́ni kankan, a lẹ́ni kankan, a lẹ́ni kankan.
Bẹ́ẹ̀ni Olúwa. Ayérayé ṣàánú. Olúwa ṣàánú wa. Olúwa gbà wá. Ọlọ́run gbà wá. Ọlọ́run májẹ̀mú gbà wá. Gbà wá.
Ìwọ nìkan ló kù wá kù, ìwọ nìkan ló kù wá kù, a lẹ́ni kankan.
Gbà wá ní àgbáyé yìí. Olúwa gbà wá ilẹ̀ yìí. Olúwa gbà wá. Bàbá mi Ọlọ́run gbà wá.
Ọlọ́run dìde àánú.
Dìde àánú Olúwa. Dìde àánú.
Olúwa dìde àánú.
Olúwa dìde àánú.
Olúwa dìde àánú.
Olúwa dìde àánú.
A lẹ́ni kankan.
Ṣàánú Olúwa. Olúwa dìde àánú.
Nítorí àánú, nítorí àánú, rántí ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, Jésù Olúwa, tó kú lórí igi àgbélébú.
Torí àánú. Olúwa nítorí àánú. Jésù ṣàánú. Bẹ́ẹ̀ ni Olúwa ṣàánú.
A lẹ́ni kankan, ìwọ nìkan ló kù wá kù.
Olúwa ṣàánú. Ṣàánú wa.
Bàbá, a lẹ́ni kankan.
Olúwa ṣàánú. Olúwa gbà wá. Olúwa gbà wá.
Bàbá, a lẹ́ni kankan.
Ọlọ́run gbà wá ooo.
Bàbá, ìwọ nìkan ló kù wá kù.
Jésù gbà wá.
A lẹ́ni kankan, a lẹ́ni kankan, a lẹ́ni kankan, a lẹ́ni kankan.
Olúwa gbà wá láyé. Olúwa Olúwa gbà wá.
Ìwọ ló kù wá kù o, ìwọ ló kù wá kù o, ìwọ nìkan la ní o.
Ìwọ la ní. Olúwa gbà wá.
Olúwa, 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 ìwọ la ní o.
Gbà wá. Olúwa gbà Olúwa ò ní kankan. Ìwọ la sábà. Ìwọ la sábà bá.
Olúwa, fi àánú hàn o lórí ayé.
Ṣàánú. Ṣàánú.
Olúwa fàánú hàn.
Àmín Jésù.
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 A ní àwíjàre o, kò sí tá a fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni o. Sí o.
A ti ṣẹ̀ sí ọ, a sì mọ̀ pé a ṣẹ̀, a ti kùnà ògo rẹ, a sì mọ̀ pé a kùnà, a ti tayọ ibi tó fi wá sí, a sì mọ̀ pé a tayọ rẹ̀, a ti sí ẹsẹ̀ gbé.
Sí o. Bẹ́ẹ̀ ni àṣẹ o. Kùnà o. Ti kùnà o. Tayọ̀ bẹ̀ o. Tayọ̀ bẹ̀ o. Ti ṣẹ̀ṣẹ̀ gbé Olúwa.
Ìwọ nìkan la ṣe sí.
Ìwọ nìkan láṣẹ sí Olúwa.
Ìmàkàfàrú àmàṣà.
Ayérayé ṣàánú o.
Nítorí àánú, Ọlọ́run jí ara àánú gbà.
Olúwa ṣàánú wa. Àmín Jésù Kristi.
Nítorí àánú, bójú wo ayé. Olúwa bójú wo ilẹ̀.
Àmín Jésù.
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 Omijé ojú wa ń sunkún fàánú.
Jésù.
Ah, bàbá, omijé ojú wa ń sunkún fàánú.
Ṣàánú fún wa. Jésù ṣàánú.
Bàbá, omijé ojú wa ń kígbe àánú.
Ṣàánú. Bẹ́ẹ̀ ni Olúwa.
Bàbá, omijé wa ń kígbe àánú.
Àánú. Àánú Olúwa.
Olúwa fàánú wọlé, wo ilẹ̀ wa sàn, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù Kristi. Àmín Jésù. Àmín Jésù.
Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù.
Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù Kristi.
Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù Kristi.
Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù Kristi.
Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín Jésù.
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 Bàbá, wo ilẹ̀ wa sàn.
Àmín.
Olúwa, wo ayé sàn.
Àmín.
Ayé ń Ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Bàbá, wo ayé sàn.
Àmín Jésù.
Ayé ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Bàbá, wo ayé sàn.
Àmín Jésù.
Ayé ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni Jésù.
Bàbá, wo ayé sàn.
Àmín Jésù.
Ayé ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni Olúwa.
Bàbá, wo ayé sàn.
Àmín Jésù.
Ayé ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni Jésù.
Bàbá, wo ayé sàn.
Àmín.
Ilẹ̀ ọba ń ṣàìsàn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá, wọlé ọba sàn.
Àmín Jésù.
Ayé ṣàìsàn.
Àmín.
Bàbá, wo ayé sàn.
Àmín Jésù.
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 Olúwa, wo ayé sàn.
Àmín Jésù.
Olúwa, wo ayé sàn.
Àmín Jésù.
Olúwa, wo ayé sàn.
Àmín Jésù.
Ògo fórúkọ rẹ.
Hallelujah.
Ògo fún orúkọ rẹ.
Àmín Jésù Kristi.
Ògo fún orúkọ rẹ.
Hallelujah.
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 Járí ànúgbà.
Àmín.
Járí ànúgbà.
Àmín Jésù.
Járí ànúgbà.
Àmín Jésù.
Járí ànúgbà.
Àmín Jésù.
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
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 Àṣẹ ìwòsàn kó láyé kọjá.
Àmín Jésù.
Ní òru gànjọ́, àṣẹ ìwòsàn kó láyé kọjá.
Àmín Jésù Kristi.
Àṣẹ ìwòsàn kó láyé kọjá.
Àmín Jésù.
Àṣẹ ìwòsàn kó láyé kọjá.
Àmín Jésù.
Àṣẹ ìwòsàn kó láyé kọjá.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni kó rí.
Àmín.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Ògo forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Mo kí wa kú àdúrà. Ẹ jèrè Ọlọ́run.
Àmín.
Ẹ jèrè àdúrà.
Àmín Jésù.
Ẹ jèrè Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jèrè àdúrà.
Àmín Jésù.
Ẹ jèrè Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jèrè àdúrà.
Àmín.
Ẹ jèrè Ọlọ́run.
Àmín.
Ẹ jèrè àdúrà.
Àmín.
Ẹ jèrè Ọlọ́run.
Àmín.
Ẹ jèrè àdúrà.
Àmín.
Ẹ jèrè Ọlọ́run.
Àmín.
Ẹ jèrè àdúrà.
Àmín.
You are covered with the blood of Jesus in the name of Jesus.
Amen.
You are covered with the blood of Jesus in the name of Jesus.
Amen.
You are covered with the blood of Jesus in the name of Jesus.
Amen.
Ìjáde lọ rẹ, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín.
Ìwọlé rẹ, ẹ̀jẹ̀ Jésù bò ọ́.
Àmín Jésù.
Ibi ò ní wọlé ká ọmọ, ò ní rí ibi.
Àmín. Àmín.
Bẹ́ẹ̀ lolúwa sọ.
Àmín.
Ní ọ̀la, agogo 8 la pàdé láàárọ̀. Gbogbo ènìyàn, gbé òróró. Tó o bá ti lóròró, lọ wá òróró, gbé òróró jáde ní ọ̀la aago 8 láàárọ̀. Òróró àti omi òun la ṣiṣẹ́ lé lórí. So aago 8 yẹn la pàdé gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè. So ńlá ṣe ìsọjí orí afẹ́fẹ́ máàánú lè ṣe bá ti gbà náà ni. So gẹ́gẹ́ bí òfin orílẹ̀-èdè, so ibikíbi tó o bá wà, ẹ̀jẹ̀ Jésù bù ọ́, fi ara sí síbẹ̀, kò sí nǹkan kan tí ó ṣe ọ́. Ẹ̀jẹ̀ Jésù bù ọ́, ìjáde lọ rẹ, ẹ̀jẹ̀ Jésù bù ọ́. Tó bá ti di aago 8, a ti wọ ìsọjí orí afẹ́fẹ́ àti àánú lè ṣe. Á gbàdúrà, á wá ojú Olúwa. Ọ̀gá, padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Gbogbo ń tó ṣẹlẹ̀ yìí, àpẹẹrẹ pé òpin ayé dé ni. So bí a bá wá ń pa lówe, bí ọba yé ọ, bọ́ bá dé lónìí, níbo lọ́ọ́ yọrí sí? Padà sọ́dọ̀ Ọlọ́run, padà sọ́dọ̀ Ọlọ́run. Pásítọ̀ ni ọ́, padà sọ́dọ̀ Ọlọ́run. Mo fi ìyọ́nú Ọlọ́run bì ọ́, padà sọ́dọ̀ Ọlọ́run. Ọmọ ìjọ ni ọ́, padà sọ́dọ̀ Ọlọ́run. Mo fi ìyọ́nú Ọlọ́run bì ọ́, padà sọ́dọ̀ Ọlọ́run. Ìwọ ò tiẹ̀ tí ì gba Jésù lólúwa àtolùgbàlà rẹ, padà sọ́dọ̀ Ọlọ́run. Mo fi ìyọ́nú Ọlọ́run bì ọ́. Òun lẹ́lẹ́dàá wa. Àwọn tó orí ti ń kú yẹn, wọn lórí méjì pé o ti wà láyé, o tí ì kú. Ọlọ́run fi ọ fún rònú pìwàdà ni. Gbogbo òrìn àjò tó ń rìn tí ọba tọlọ́mọ, jáde kúrò nínú ẹ̀, kúrò nínú ẹ̀ṣẹ̀, padà síwájú Ọlọ́run. Ẹ wo gbogbo orílẹ̀-èdè bó ṣe dàbí ìgbà tí ó fọṣẹ̀ lórílẹ̀-èdè, torí pé ọwọ́ Olúwa ń bínú sá.
Bẹ́ẹ̀ni o.
Ṣùgbọ́n láti àkókò yìí lọ, ọ̀run ti yọ́nú o. Gbogbo eléyìí tẹ̀ ń wò yìí yọ́ lọlẹ̀. Bàbá Adékànbí, God bless you. Gbogbo eléyìí tẹ̀ ń wò yìí yọ́ lọlẹ̀. Ṣùgbọ́n padà, padà, kí eléyìí, gbogbo orílẹ̀-èdè ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, kí eléyìí tó burú jẹ eléyìí lọ, ọmọ bá tó bẹ ayé wò.
Àtúnṣẹlẹ̀.
Àmàkàvàrú àmàsádà líkàbà. Ó wọ adẹ́tẹ̀ yẹn sàn, ó padà wá bá. Ó ní wọ́n lọ padà wá bá mi ni. Ó ní máa lọ lálàáfíà. Ó ní kí n tó burú ju irú eléyìí lọ kọ́ mọ́ bá tó bá ọ. Padà, kí eléyìí tó burú ju eléyìí kọ́mọ́ bá eléyìí tẹ̀ wo yọ lọlẹ̀, yọ lọlẹ̀ pẹ̀lú orí ọ̀fẹ́ àtagbára Ọlọ́run. Ọlọ́run ọbẹ̀ ayé wọ̀ pẹ̀lú àánú, yóò sì lọlẹ̀. Ṣùgbọ́n padà, kí eléyìí tó burú ju eléyìí lọ kọ́mọ́ bá tó bẹ ayé wò. Bí Jésù bá tiẹ̀ lọ dé lónìí gan, bó lọ fẹ́ parí ẹ̀ sí? Ìwà tí ń bẹ lọ́wọ́ rẹ só lè gbé ọdọ́run? Àwọn ìrìn àjò sóhun rìn só lè gbé ọdọ́run? Padà. Gbogbo ẹ̀yin tẹ̀yìn èèyàn lódì mi ní kí ọmọ láyé, ó tí ì di ọmọ Ọlọ́run o.
Tọ́ ọ bá ti dọmọ Ọlọ́run ò ní yòdì. Bí kú bá kọ́ ọmọ nínú òdì Ọlọ́run, ọ̀run àpáàdì rẹ ó dájú dáadáa. Bí ọ̀yẹ̀yẹ̀ lòdì, Ọlọ́run kíyàn mọ́, ó kíyàn mọ́ kẹ́ ẹ̀. Ebọ́lọ́run lọ pa ọmọ olóṣoògùn sí ọ pọ́ gẹ́ẹ̀tì ẹ̀. Ebọ́lọ́run ní òjì òkú. Àìmọye ẹgbẹgbẹ̀rún ẹgbẹ́ rẹ tẹ́ fóògùn pa, olójìn ọ lẹ́sẹ̀. Ṣé bí wọ́n ti ń jìn lẹ́sẹ̀ náà nì? Ṣé bọ́ wà láyé ọ wà láàyè kírẹ́tọ̀ olóòní kí mọ́? Ebọ́lọ́run ní ọgbà kógun wọn borí ẹ, ó ní wọ́n sàsí ọ, olóò gẹ́ẹ̀tì wọn. Ńgbọ́ gẹ́ẹ̀tì wọn kọ́, iye òní kọ́ ìmàkàvàrú àmàkàvàrú àmà iye òní kọ́ sọ pé torí ẹ̀ lónìí kí wọ́n mọ́. Padà sọ́dọ̀ Ọlọ́run. Pásítọ̀, ìwọ sọ gbogbo èèyàn dọ̀tá rẹ̀, eléyìí ọ̀yàn lódì, eléyìí ó ṣépè fún. Padà sọ́dọ̀ Ọlọ́run. You may call yourself a minister of God, kó o sì mọ́dọ̀ Ọlọ́run mọ̀. Èèyàn lè jẹ́ràn sí Ọlọ́run kọ́ mọ́ Ọlọ́run. Gbogbo ẹni pé rẹ̀ ràn sí Ọlọ́run, òun kọ́ lọ́dọ̀ Ọlọ́run mọ́ o. Gbogbo ẹni pé kọ́là sọ́run, òun kọ́ ni pásítọ̀. Ó ní àwọn kan jáde ń gbẹ̀yìn ọjọ́, orúkọ rẹ̀ la jí òkú dìde, arọ́rìn lórí orúkọ rẹ̀, báyìí la ṣe lórí orúkọ rẹ̀. Ó ní màá sọ fún ẹ pé ẹ kúrò lọ́dọ̀ mi, èmi ọ̀ ìmọ̀ yìí rí ẹ̀yin oníṣẹ́ẹ̀sẹ̀.
Iṣẹ́ ẹ̀ṣẹ̀ mi.
Ìyẹn ni pé pọ́ jẹ́ràn sí Ọlọ́run, Ọlọ́run lè má da àyàn mọ̀. Ẹgbẹẹgbẹ̀rún pásítọ̀ Ọlọ́run ọ̀dà mọ́. Nígbà Jésù ló wọ́n sọ pé òun ọmọ wọn rí oníṣẹ́ẹ̀sẹ̀. Ìyẹn ni pé iṣẹ́ wọn tí wọ́n ṣe ọ̀dà, iṣẹ́ wọn jóná, ayé wọn jóná, ìpè wọn jóná.
Kábíyèsí.
Òní lọ́jọ́ àtúnṣe o, ọ̀la lè pẹ́ jù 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 o. Ẹ padà síwájú ẹlẹ́dàá, ẹ padà, gbogbo ènìyàn àti ọkùnrin àtobìnrin àtọmọdé àtàgbà, ẹ padà síwájú Ọlọ́run. Ṣé bí ayé eléyìí tá ń lé náà ni ayé aláàdọ́rin ọdún, ẹni bá pẹ́ jù ń bẹ̀ ló 120, ẹni ló 130 ń bẹ̀, wàhálà ní rí. Ṣùgbọ́n bọ́ ọ bá kú láyé tó ọ̀dà ayérayé, ìwọ ló lùsì jù láyé. Ayérayé sì ju ayé lọ, torí ọjọ́ kan ṣoṣo ní ọjọ́ kan ṣoṣo ní ọ̀run, ẹgbẹ̀rún ọdún láyé ni.
Ẹgbẹ̀rún ọdún.
Ta ló lò 1000 years láyé? Nígbà wá lọ́jọ́ kan lọ́run, ẹgbẹ̀rún ọdún ni. Bó o ní ó ṣe wá rí tá a bá jọ dí ọ̀run, tá a bá jọ dí ọ̀run, bó o ní ó ṣe rí tá a bá jọ kọrin lọ́run, bó o ní ó ṣe rí tó rí mi tí mo rí ọ, tá a dì mọ́ra wa, á ríra wa, á dì mọ́ra wa. Padà sínú Jésù, torí nínú ẹ̀ ní àánú wà. Kìí ṣe pé bóyá mò ń sọ fún pé ò tí ì dọ́lọ́mọ. Àwọn kan ń bẹ tí wọ́n gba Jésù ṣùgbọ́n tí wọn ò tí ì ní ẹ̀mí Ọlọ́run nínú. Ẹ̀mí Ọlọ́run ò sí nínú rẹ. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní máa hùwàkiwà. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní máa ṣàgbèrè. Ọ̀la lè pẹ́ jù o, ọ̀la lè pẹ́ jù. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní ya jàgídíjàgan. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní ya alọ́nilọ́wọ́gbà. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní ya òkùrọ́. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní ya alágàbàgebè. Bọ́ bá ń bẹ nínú rẹ, ó ní fọ̀rọ̀ kẹlẹ́ bá tọmọnìkejì jẹ́. Padà sọ́dọ̀ Ọlọ́run, padà sọ́dọ̀ ẹlẹ́dàá rẹ. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́. Mo gbàdúrà fún ọ o lónìí, Ọlọ́run yóò fún ọ ní ẹ̀mí ìgbàgbọ́ láti di òpó rẹ̀ mú.
Àmín Jésù.
Ẹ̀mí ìgbàgbọ́ yìí, ẹ̀mí ìgbàgbọ́ àyè, ẹ̀mí mímọ́ tó fi bá Ọlọ́run rìn lórúkọ Jésù, Ọlọ́run yóò yọ̀ǹda ẹ̀ fún ọ.
Àmín.
Olórin yẹn sọ pé gbàtà abólúwa rìn nínú ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa ó ti mọ́lẹ̀ tó. Gbàtà bá ń ṣèfẹ́ rẹ̀, òun ó máa bá wa gbé, àtàwọn tó gbẹ́kẹ̀ wọn lé sáà gbẹ́kẹ̀lé. Ọ̀nà mìíràn ò sí o láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Pé nọ́mbà yẹn 08050275779. O lè má lè pè mọ́ lálẹ́ yìí torí pé màá wọnú àdúrà ní alẹ́ yìí lọ. 08050275779. Mo kí gbogbo yín o, ẹ jèrè àdúrà, ẹ jèrè Ọlọ́run. Má gbàgbé o, agogo 8 lápàdé, agogo 8 láàárọ̀ la á pàdé Nigerian time, á pàdé, á pàdé, á pàdé nínú àdúrà láti wá ojú Olúwa.
Nigerian
Àdúrà rí ó sì gbà, àdúrà rí ó gbà, ó ní ẹ̀rí o.
Àmín. Àmín.
I love you all. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń nawọ́ lọ́nà kan pé pásọ̀ ẹ gbà, pásọ̀ ẹ gbà, mo kí gbogbo yín o, ẹ̀ ní sáláìní. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ti prógámù yìí lẹ́yìn, ẹ̀ ní sáláìní.
Àmín Jésù.
Tó prógámù ti di ẹ̀ẹ̀mejì, á máa gbà lálẹ́, á gbà láàárọ̀, á gbà lálẹ́, á gbà láàárọ̀.
Àmín Jésù.
Bí a ti gbà for now nìyẹn. Ntí mo gbàgbọ́ ni pé àdúrà rẹ̀ ó gbà, àdúrà rẹ̀ ó gbà, àdúrà rẹ̀ ó gbà.
Àmín. Àmín. Àmín.
Ẹ ṣé o, ojú ò ní tì yín, ọ̀run ọ̀ràn yẹn lọ́wọ́.
Àmín Jésù. Àmín.
Bí o Jésù bá dé kílẹ̀ ò tó mọ́, èmi àti ẹ á bá Ọlọ́run jọba. Bí ó bá sì tí ì dé, ikú ò ní pa ọ́, ọ̀tá ò ní rí ọmú, ìròyìn bí kò ní wọnú ilé rẹ.
Àmín Jésù. Àmín. Àmín. Àmín Jésù.
God bless you all. You are blessed in Jesus' name.
Amen. Amen.